Ẹ káalẹ́. A kú iṣẹ́ àti àárọ̀. A ti kúrò lórí ọ̀rọ̀ Alfulani àti ẹran lọmọ àbí ọ̀dẹ̀ lọmọ ni wọ́n ń pè. Either way, èmi á choose ọ̀dẹ̀ lọmọ torí ọ̀dẹ̀ ni bọ̀bọ́ yẹn, boy yẹn ọ̀dẹ̀ ni. Màá dẹ̀ sọ ìdí tó fi jẹ́ ọ̀dẹ̀. Ó ya ọ̀dẹ̀. Tó bá níyàn ó ya ọ̀dẹ̀ parí, Ọ̀kanlọ́mọ ya ọ̀dẹ̀ parí. Mo ò sí lórí social media for the past 6 hours anyway, but mo rí fídíò ẹ̀ kan. Ṣé mọ̀ pé nínú ọ̀rọ̀ tí ó máa ń sọ fọ́wọn èèyàn ni pé a ní èyí tó ṣẹ̀ tún gbé jáde nígbà tó ń bully Alfulani, ó ní òun ni last man standing. Mo wà very sure pé kò understand òyìnbó yẹn tí wọ́n bá pè yàn ní last man standing. Ẹ rí i pé kò ṣeé kọ ní Yorùbá. Yorùbá tó understand náà kò ṣeé kọ. Dó òun kọ́ ló kọ, òun kọ́ ló máa ń kọ. Ìsídà kó jẹ́ Kúdí ni ó ń kọ. Kó ṣáà máa fi, kó máa fi dùn ún nú. Ṣé a ní last man standing ẹni tí ó ti wá, tó ti wá bá Àfáà Saheed pé "I salute you, mo gbà fún ẹ"? Mo ò ní pé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé máa wò ó pé ó dàbí ìkan kan òyìnbó kan ní mo ka comment kan níbi tó ní "Congratulations on your Aliivo." Òun náà pe Alfulani ní Aliivo. Àá dẹ̀ gbé gbogbo chat tí ó ṣe fún Alfulani. Àá wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ṣé bí ìwọ ló ṣe léyìí? Ìwọ ló ń kí Alfulani ń bì. Ṣé a máa ní ó máa ní òun ò mọ̀, ẹ̀ mo ò mọ̀ ń gbà yẹn ni?" Tó bá ní òun ò mọ̀ ń gbà yẹn, àwọn èèyàn á mọ̀ pé orí ẹ̀ ò pé ni. Kò ń ṣe pé ó mọ̀, orí ẹ̀ ò pé ni. Torí ẹni tí orí ẹ̀ bá pé kò ní sọ ọ̀rọ̀ ní èní. Tó bá wá di ọ̀la kọ́rọ̀ ẹ̀ wá contradict èyí tó ti sọ lánàá. Èèyàn torí ẹ̀ bá pé kan ò ní ṣerú ẹ̀. Gbọ́ nǹkan tí mò ń sọ o. Èèyàn tí orí ẹ̀ bá pé kan kò ní ṣerú ẹ̀. Àgbé yẹn wá yẹn òun ṣe ti alẹ́ yìí. Bọ́ èyí tí mo fẹ́ ká wò, ó sọ ọ̀rọ̀ kan, gbogbo wa náà la máa gbọ́. Ó ní nígbà tí òun fẹ́ gba Yàyà Gàmbàrí lọ́wọ́ olóyè Ìgbòho, ó ní àwọn ṣe àdéhùn, àwọn jọ ṣe àdéhùn láàárín àwọn méjèèjì. Àdéhùn ní pé ó ní olóyè Ìgbòho ní kí ni òun fẹ́ nígbà tóun ń play recording olóyè Ìgbòho. Ó ní ẹ fún mi ní Yàyà Gàmbàrí. Nǹkan tó lóun fẹ́ fún olóyè nìyẹn o. Ó ní nítorí pé kí òun má bàa play voice note olóyè Ìgbòho. Ẹ̀yin náà ẹ jẹ́ a jọ gbọ́. Ṣé mọ̀ pé òun ló ń sọ̀rọ̀? Ọ̀dẹ̀ èèyàn náà ni ó ń gbà nǹkan tó ń sọ. Ṣùgbọ́n ọlọ́gbọ́n èèyàn ò ní gbà. Ọlọ́gbọ́n èèyàn á wò pé bọ̀bọ́ yìí ń rìn dìnnà. Ọ̀dẹ̀ ni bọ̀bọ́ yìí nà.
Pé ọ̀rọ̀ tó ń sọ nínú nǹkan tó ń sọ náà, ó ń contradict ara wọn. Ṣé mọ̀ pé oníkálùkù bá a ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, bá a ṣe máa ń interpret ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tí ọpọlọ bá the same, tí ọpọlọ àwọn tí wọ́n ń gbọ́rọ̀ tó bá the same pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀, wọn ò ní rí fault nínú nǹkan tẹ́ni yẹn bá ń sọ. Wọn ò ní ṣe kí ni? Wọn ò ní rí fault nínú nǹkan tẹ́ni yẹn bá ń sọ. Then mo wá wo àwọn wo ni wọ́n ń tẹ̀lé arákùnrin tí wọ́n ń gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́. Ẹ gbọ́, àwọn àáfàá máa ń sọ nǹkan kan, wọ́n ní, àbí báwo ni wọ́n ṣe ń sọ? Ẹ jẹ́ n rántí, ẹ jẹ́ n rántí. Nígbà tíyàn bá ti tó bá ti afọ́jú, tíyàn bá ti afọ́jú sọ́nà, afọ́jú ni o, kó máa mú ẹni tó ríran mọ̀nà. Òun lọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ àti àwọn tí wọ́n ń tẹ̀lé, àwọn tí wọ́n ń gbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń sọ, because obviously nínú károrí, bọ̀bọ́ yìí ò ní nǹkan kan tí wọ́n ń pè ní, ẹ rí i pé nínú gbogbo òròrí ẹ̀, bí ọmọdé bí ọmọdé ni. Nínú ìṣe ẹ̀, bí ọmọdé bí ọmọdé ni. Tó bá sọ̀rọ̀ náà, ẹ̀yin náà ẹ wò ó ń gbà míì, kòwé, ẹ wò pé ṣé báwo ló ṣe máa ń rí ní ara tiyín nígbà tó bá ń parí, táwọn kan pé kòwé kòwé, máa wò pé, ah, bọ̀bọ́ yìí ṣe ó ṣe wà too childish báyìí. Kúdí náà dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ń wò ó, òun wò ó. Tó bá yá, ìwọ náà wàá jáde, wàá máa sunkún pé ẹ wọ́n ń bú ẹ, tí wọ́n bá bú ẹ. Meanwhile, ìwọ la admin ẹ o, ìwọ ló ń bá kọ gbogbo àwọn nǹkan tó ń kọ o. Nígbà míì wà tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, ẹ á tún béèrè lọ́wọ́ ẹ, wàá tún sọ fún un. Ẹyọ kan tí mo rí pé ò lè correct ẹ̀ nígbà tó sọ pé one policeman, wàá wí kọ̀ọ̀kan náà ní iná. Anyway, ẹ jẹ́ ń ṣe lè kó tó máa ẹ kó tó. Ìjọ wo ń bì tí ẹ̀ ń gbé bàbá oníbàbá kiri? Oníbàbá oníbàbá ó bẹ́ẹ̀ rán bàtà bó jí bàtẹ́ bàbá tẹ̀ ń gbé kiri, èmi ò mọ̀. Torí ìṣe yín ni pé kẹ́ ṣáà bully. Tó bá wá ń sọ, téèyàn náà bá ń sọ̀rọ̀, ẹ rí i pé nǹkan kan náà làwọn méjèèjì. Ẹ rí i pé níjọ́ yẹn náà, òun náà jáde, àti mú bàbá Pause and Ponder. Èmi ò mọ bàbá yín tẹ́ ẹ mú. And tóun bá máa sunkún èké, á ní òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Ẹ rí i pé nǹkan kan náà làwọn méjèèjì. Mo tún wá wo lára, mo wo comment kan, mo summarize pé so àwọn tí wọ́n jọ ń gbọ́ra wọn náà nì tí wọ́n rò pé Ọ̀kanlọ́mọ ń sọ̀rọ̀. Màá fi comment yẹn, màá sọ fún yín sìn. Nígbà tí ó ní, "Congratulations in advance to all Alfufu, Alijago, Ali-Evil from being nominated for an honorary doctor award." Ṣé mọ̀ pé òun kọ́ ló kọ? Obviously, èèyàn tó ń pe one man kò lè kọ eléyìí. Ó ṣeé ṣe kó jẹ́ Kúdí ló kọ. Mo wá lọ síbi comment.
Àwọn èèyàn ń kí Alfulany l'under comment ẹ̀ náà ni, torí wọ́n ń wò ó pé ẹni tẹ́ ẹ jọ ṣe tó bá tiẹ̀ wá ṣe mistake, kò ń ṣe pé kẹ́ ẹ bully ẹ̀. Mistake tẹ́ ẹ ní arákùnrin yìí ṣe, Alfulany ṣe, ìwọ ti ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tó bully ẹ̀, kò sẹ́ni tó bú ẹ̀. Àbẹ́yẹn àáfàá tẹ́ ń tẹ̀lé, ṣẹ́ ẹ bu, ṣẹ́ ẹ update fún nígbà tóun náà lọ bá àáfàá Saheed pé kó fóun ní mùdírù nìkan? Ó ní bẹ́ẹ̀ ṣe ṣe fún Shehu Faruki, ẹ ṣe bẹ́ẹ̀ fún mùdírù náà, kẹ́ má sọ̀rọ̀ mùdírù mọ́, pé tẹ́ ẹ bá lè ṣe nǹkan ẹyọ kan yìí fún mi, ó ní ayé àwọn tó kù ó ti bàjẹ́. Mélòó nínú yín ló jáde pé Ọ̀kanlọ́mọ o, nǹkan tó ń sọ nìyí, ẹ wá tì torí ọ̀tẹ̀? Ṣé irú yín lè gbé Kùránì kan kẹ́ máa kà á pé kọ́ ní Ọlọ́run ní ẹ má ṣàbòsí? Àfáà wà nínú yín o. Irú yín lẹ máa ń débi àbòsí tẹ máa ní ajá náà sì fó bẹ́hùn. Ẹ tẹ́ ẹ bá dédi ṣìnà, àní ajá náà sì fó bẹ́hùn fó bẹ́hùn, nǹkan tẹ́ ẹ máa wí nìyẹn. Torí ẹ̀yin náà ti di alábòsí. Ẹ̀yin torí àbòsí lẹ̀ ń ṣe ń sìn. Àbí ẹ̀yin àáfàá kọ́ lẹ máa ń sọ pé ẹ mistake ò kọ àgbà, anybody ló lè ṣe mistake? Ká tẹ̀ wá ní yìí tá Fúlàní ṣe, ẹ jẹ́ àfi sọ́ndà mistake, torí ẹni tó ń wá freedom ẹ̀, ó dẹ̀ sọ fún yín. Kò ń ṣe pé Àlùfùlání ò sọ fún yín pé màá wá bí ṣe máa free ara mi o, ó sọ fún yín. Àlùfùlání sọ fún yín, ṣùgbọ́n nígbà tó wá free ara ẹ̀, ẹ̀yin wá ń wò ó pé a mọ̀ pé ọ̀nà ọbẹ̀ ló fẹ́ gbà free ara ẹ̀. Ṣé Àlùfùlání nìkan làáfàá Saheed bú ni? Ẹ̀yin náà ò dẹ̀, ẹ̀yin náà ẹ gba kóòtù lọ kẹ́ ẹ lọ sùn àáfàá Saheed. Wáyé tó fi jẹ́ pé case Àlùfùlání nìkan lẹ fẹ́ dúró lé? Ok, nínú comment, lára comment tí èèyàn kọ́kọ́, ó ní òun Bello Àríkéwúyọ̀, ó ní òun top fan ní Ọ̀kanlọ́mọ ni. Òun náà wá comment pé Ọ̀kanlọ́mọ respect, very integrity. Mo á wò pé so irú àwọn tí wọ́n ń tẹ̀lé ni, irú àwọn tí wọ́n ń tẹ̀lé Ọ̀kanlọ́mọ. Ìwọ náà gbọ́, Ọ̀kanlọ́mọ respect, very integrity. Tí Ọ̀kanlọ́mọ bá ń sọ̀rọ̀, eléyìí ò lè understand nǹkan tó ń sọ. Ó kàn rí pé Ọ̀kanlọ́mọ ń lanu. Ibi tó Ọ̀kanlọ́mọ bá lọ ní irú eléyìí náà máa lọ. Ẹ̀yin náà ẹ gbọ́ òyìnbó tóun náà kọ, Ọ̀kanlọ́mọ respect, very integrity, lórí pé ó ní congratulation in advance. Yìí òun ṣe congratulation ọ̀tẹ̀ nìyẹn. Má kí ló ń kí fún? Òun bú èèyàn, ó dẹ̀ tún ní òun kí fún congratulation in advance. Kókó máa bú ó better pé kò béèrè congratulation lọ́wọ́ ẹ̀. So ibi tí mo kọ́ fẹ́ lọ ni pé ẹ jẹ́ a jọ gbọ́ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ yẹ ká jọ gbọ́. Ẹ jẹ́ a gbọ́ láti bí, ẹ jẹ́ a jọ gbọ́.
Debugging àti kájú ẹ̀ ẹ pè mí sí lẹ́ni pé fẹ́ gbé court case lọ sí appeal court. Mo lè sọ fún yín pé mo ní mi ò trust lọ́ọ̀yà Ashimiu mọ́. Nígbà tí màá lọ bá lọ́ọ̀yà Ashimiu sọ̀rọ̀ àti kájú ẹ̀, ẹ pè mí sí. Ẹ kàn sọ fún mi ní wípé Ọ̀kanlọ́mọ ẹ ti lọ sí appeal court, ẹ̀ Yahya Gàmbàrí ti free, kó tó di pé àṣé fake ni Ashimiu ṣe fún yín. So that èmi mi ìjẹ́ kán rí yín mú. Mo dẹ̀ sọ fún yín pé Yahya Gàmbàrí ti free, ẹ jẹ́ ká yọ bench warrant yẹn kó lórí orúkọ tiyín náà. Tá bá ti yọ bench warrant yẹn kó lórí orúkọ yín, ẹ lọ ní next court.
Ọ̀kanlọ́mọ, dúró náà. Ó ní wọn ò pè ẹ́ sí nígbà tí wọ́n fẹ́ gbé case lọ sí appeal court. Dúró, tí wọ́n bá pè ẹ́ sí, dúró náà. Kò ń ṣe pé Uber kan ni wọ́n ń wà. Tó bá ní ẹ a ní ìdó ní Uber ń sìn, understandable. Wọ́n á pè ẹ́ pé, oh, Ọ̀kanlọ́mọ wà ń bẹ̀, ó mọ̀ ń pa Uber, àbí èèyàn kan fẹ́ ṣe Uber ń sìn, understandable. Wọ́n ń sọ̀rọ̀ ń pa technicality, because anything that has to do with case, technicality ni. Ìwọ ò mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Tí wọn ò bá wá pè ẹ́ sí, wọn ó nídìí tí wọn ò fi pè ẹ́ sí. Kò ń ṣe pé wọ́n kọ̀ déédéé má pè ẹ́ sí, ó nídìí. Ok, kí ni nǹkan tí wọ́n fẹ́ dá sí tó bá pè ẹ́ sí pé appeal court? Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ court? Kí ló mọ̀ tó ń jẹ́ pé wọ́n ń ṣẹjọ́? Nígbà tí aláìmọ̀kan ẹ máa sọ̀rọ̀, ó mọ̀ pé tí ẹjọ́ defamation bá wà, máa gbọ́ o, kò yẹ kí n máa sọ eléyìí fún ẹ nítorí kò ní yé ẹ. O ò gbọ́ nǹkan tí mò ń sọ? Kò yẹ kí n máa sọ eléyìí fún ẹ pé kò ní yé ẹ. Tí ẹjọ́ defamation bá wà, òun ni pé wọ́n máa ń fún ẹni defamator. Defamator ní pé ẹni bani lórúkọ jẹ́, wọ́n máa ń fún ní àǹfààní pé kó bẹ̀bẹ̀, torí tí ó bá bẹ̀bẹ̀, lọ́ọ̀yà tiyín náà á lè ní ẹnu ọ̀rọ̀ pé ó realize pé nǹkan tóun ṣe ò dáa. Ìdí tó fi bẹ̀bẹ̀ nìyẹn pé òun ò ní ṣerú ẹ̀ mọ́. Two things ni. Is either kó sọ pé kí lọ́ọ̀yà ẹ̀ sọ pé ẹ̀kọ́ wọn tó gbé lọ́lé ẹjọ́ pé ókè á ṣẹjọ́ mọ́. Lẹ́yìn tó bá bẹ̀bẹ̀ ẹ́, lọ́ọ̀yà ẹ̀ lè lò ó láti fi irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí àìmọ̀kan tiẹ̀, tí àwọn ọlọ́gbọ́n bá ń rorí báyìí, aláìmọ̀kan á máa rorí opposite ọlọ́gbọ́n ni. Ó ní tí wọ́n bá bẹ̀bẹ̀ pé wọ́n fẹ́ lò against ẹ ni, kò sí nǹkan tó fẹ́ lò against ẹ. Òun ni pé wọ́n fẹ́ lò against ẹ, ẹni tí ó ti ó sọ kò sọ pé òun ò sọ, kí ọlọ́pàá tó lè bùyàn so, máa gbọ́ o, pé ẹni yìí ó ní wọ́n fẹ́ pa ẹ́, kí nǹkan kan wá ṣe ọmọ yẹn ẹ́, ta ni ó máa rò ó jáde pé wọ́n fẹ́ pa òun? Ta ni full suspect? Sórí pé ọ̀rọ̀ aláìmọ̀kan ni pé wọ́n fẹ́ lò against ẹ̀ tí ó máa fi sin ọmọ yẹn dé ẹ̀wọ̀n. The same thing, torí ìwọ jẹ́ aláìmọ̀kan, àná aláìmọ̀kan kẹ̀dẹ̀rẹ́, wọ́n máa ń bà nǹkan jẹ́ ni. Àní tí ọmọ yẹn bá bẹ̀bẹ̀ tó bá jáde ẹ́, lọ́yẹ̀ ẹ́ ti hold nígbà yẹn ni ó ti ní nǹkan kan tó lè hold, tó lè present fúnlé ẹjọ́ pé ọmọ yìí ti ṣe nǹkan báyìí, ó understand pé òun ti ṣe. Aláìmọ̀kan, máa gbọ́ o. Ó ti understand pé òun ti ṣe. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ fún ní ẹ̀wọ̀n bí ọdún kan tẹ́lẹ̀, ṣòro ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn, ó máa lessen judgement ẹ̀. Ṣùgbọ́n ó ní kó má bẹ̀bẹ̀ nítorí àìmọ̀kan tiẹ̀. Nǹkan tá à ń pè ní àìmọ̀kan, ó máa ń dà nǹkan rú ni. Even àìmọ̀kan nínú kíyàn sin Ọlọ́run gan, yàn ń ṣe àìmọ̀kan. Tó bá ti ṣe àìmọ̀kan nínú pé kó o sin Ọlọ́run náà, á máa da sísin Ọlọ́run ẹ̀rú náà ni.
Ẹ wo aláìmọ̀kan sìn, ó ní tí ọmọ yẹn bá bẹ̀bẹ̀, ó ní wọ́n fẹ́ fi lò ó against ẹ ní. Ọ̀rọ̀ aláìmọ̀kan ni, torí kò mọ nǹkan tó ń sọ. Èmi máa ń wo ọ̀rọ̀ ẹ̀, ń jọ èmi lójú, ṣùgbọ́n ńgbà míì wà, ó yẹ ká jẹ́ kí aláìmọ̀kan mọ̀ pé aláìmọ̀kan lòun. Alára problem tí a máa ń ní gbà míì nìyẹn, ní especially ní Nàìjíríà, lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn náà. Ẹni tí ò yẹ kó jẹ ìmáàmù ló ń jẹ ìmáàmù. Ẹni tó ò yẹ kó bọ́ síwájú ló ń bọ́ síwájú. Bọ́ tó bá ti rí bẹ́ẹ̀, nǹkan á máa dàrú ni. Ẹ wo aláìmọ̀kan tẹ́ ẹ wá gbé síwájú, òun ló ń pàṣẹ fún yín. Aláìmọ̀kan ṣàṣìṣe, ẹ̀yin tẹ́ ń pàṣẹ fún, tẹ́ ẹ mọ̀ ju aláìmọ̀, ẹ̀yin tẹ́ ẹ rò pé onímọ̀ ní, ẹ̀yin gan ò rí pé àṣìṣe láláìmọ̀kan ṣe. Onímọ̀ lèmi mọ̀ pé wọ́n máa ń ṣàṣìṣe táwọn èèyàn máa ń fojú fò ó pé ọ onímọ̀ ni, torí ẹ púpọ̀ nínú àwọn tó tẹ̀lé onímọ̀, aláìmọ̀kan pọ̀. Ṣùgbọ́n ńgbà tí aláìmọ̀kan wá ń ṣe àṣìṣe, tẹ́yin tẹ́ ẹ pera yín lónímọ̀, tẹ́ ẹ wá rí, ẹ rí pé problem ni. Ẹ jẹ́ à continue.
Láti débẹ̀ next court, a ti máa prepare surety sílẹ̀. Èkó la Nàìjíríà lájọ wà náà. Ẹ kò jẹ́ criminal, ẹ pààyàn, ẹ rob, ẹ fàdíyà, ẹ máa fún yín bail. A ti máa prepare surety. Ẹ lọ síbẹ̀, wọ́n máa fún yín ní bail. Tá bá lè fún yín ní bail, case yẹn continue nìyẹn. Ẹ ti ní freedom, ẹ ti ní freedom. Ẹ wá yarí pé ẹni ẹ lè lọ court. Mo ní ta ni yín tẹ̀ lè lọ court? Kò sẹ́ni tó kọjá kóòtù láyé. Ọbásanjọ́ ó ti
Ọ̀kanlọ́mọ, èmi wá educate ẹni. Sọrí bail tó ń sọ yìí kò ń ṣe automatic. Torí ṣó mọ̀ pé àìmọ̀kan ni wọ́n fi ń sọ̀rọ̀. Ẹ wo bó ṣe ń sọ, ó dẹ̀ ń sọ bail ń ṣe automatic, but right ẹni tó lọ accuse ni. Ó ní ẹ̀ ń ṣe criminal, but case tó wà ńlẹ̀ yìí kò ń ṣe civil, criminal matter ni, which is bailable. Tó bá fún wọn ní bail, tó o bá lè perfect bail ńkọ́? Wọ́n ti gbàgbé pé condition bail, wọ́n lè tighten condition bail. So nǹkan tó ń sọ ni pé tó bá tighten condition bail, tẹ́ ẹ̀ bá meet bail condition, Àlìfùlání lè lọ ná, kí Àlìfùlání lọ jókòó sí Iléṣà prison, kí Àlìfùlání lọ jẹ́ ìmáàmù wọn ní Iléṣà prison fúngbà díẹ̀. Ó ní wọ́n á fún wọn bail. Ṣé wọ́n gbàgbé pé surety tí Àlìfùlání lò, wọ́n gbé surety Àlìfùlání lọ sí Iléṣà prison, ó sì lọ ọjọ́ mélòó kan ńbẹ̀. Wọ́n ní Saturday tó máa dáa, Jímọ̀ láti máa mọ̀, Friday ló máa ń sọ Saturday tó máa dáa. Nígbà tí wọ́n bá lè gbé surety Àlìfùlání, wọ́n gbé surety Àlìfùlání, wọ́n tì mọ́lé. Tó bá rí Àlìfùlání, kí ni wọ́n ò ní ṣe fún? Wọ́n á ti Àlìfùlání mọ́lé. Ṣe rí pé ọ̀rọ̀ aláìmọ̀kan ni eléyìí ń ṣe? Ẹ rí pé aláìmọ̀kan ni. Ìdí tí olóyìnbó fi máa ń sọ ń gbà míì nìyẹn pé ní gbogbo ìgbà, kò ń ṣe ń gbà míì, wọ́n á ní illiteracy, wọ́n ní àrùn ni.
Wọ́n ní illiteracy, wọ́n ní àrùn ni. Ṣé nísìnyí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ tí arákùnrin yìí ń sọ, ìyẹn ọ̀dẹ lọ́mọ yìí, ṣé illiteracy ò wá ń ṣàrùn? Àní surety Àlìfùlání, ó yẹ kó fi ojú Àlìfùlání náà, ọ̀wọ̀ tó bá fi wọ Àlìfùlání, ó yẹ kó lè fi wọ surety ẹ̀ náà, torí wọ́n rí i pé ààrẹ Àlìfùlání mú, Àlìfùlání ń sá kiri, Àlìfùlání padà di Maradona. Ok, ṣé béèyàn kan ló dúró fún Àlìfùlání? Ìdí tí wọ́n fi gbé Àlìfùlání nìyẹn, ẹ̀ tó fi gbé surety Àlìfùlání nìyẹn. Ìdí tí wọ́n fi gbé surety Àlìfùlání nìyẹn. Nígbà tí wọ́n gbé surety àlè ẹgbàálẹ̀ lóòótọ́, kí ni surety Àlìfùlání padà ṣe? Ó ní òun ò ṣe surety mọ́, ó káwọ́ sókè. Ọ̀kanlọ́mọ, tó o bá ń gbọ́ mi, ó ṣeé ṣe kó o máa gbọ́ mi. Tó o bá dẹ̀ gbọ́, mo mọ̀ pé Kúdí á máa gbọ́ mi, á ṣàlàyé fún ẹ. Kúdí náà á sọ fún ẹ pé ah, òótọ́ mà tiẹ̀ ni, àṣẹ ni tí mo fẹ́ lọ́kọ, àṣẹ aláìmọ̀kan ni. Kò dá kéèyàn fẹ́ ọkọ gan ni aláìmọ̀kan ọkọ. Ó ní ẹ tún wọ ọ̀rọ̀ aláìmọ̀kan. Ó ní àwọn á ti arrange surety lẹ̀ láì mọ bail condition. Ṣẹ́rí pọ̀rọ̀ aláìmọ̀kan ni pé a ti arrange surety lẹ̀. Surety tẹ́ ẹ bá arrange lẹ̀ ẹ́ tí kò bá meet bail condition ńkọ́? Àbí ṣé kọ́kọ́ rí èèyàn kan ni wọ́n ń pè ní pé surety, pé tó bá ṣàtìréyàn wọ́n á fún ní bail? Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé aláìmọ̀kan àbí tẹ́ ń gba ọ̀rọ̀ aláìmọ̀kan, òun lẹ̀ ń gbọ́ yẹn. Nǹkan tèmi mọ̀ lèmi ń sọ. Mo ò dẹ̀ fi àìmọ̀kan sọ̀rọ̀, nǹkan tí mo mọ̀ ni. Tẹ́ bá kó surety, ẹ ti arrange surety lẹ̀. Ẹ mọ̀ pé ńgbà míì wà lára bail condition, wọ́n lè ní ẹni yìí gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba level 15. Ẹ sì mọ̀, ṣẹ́ mọ̀ pé ẹ̀yin ò mọ̀, ṣùgbọ́n ẹ ti lọ gbé èèyàn kan wá tó ń ṣe level 15. Ó dẹ̀ gbọ́dọ̀ máa gbé ní Òṣogbo. Ẹ ti lọ gbéyàn tó ń gbé nìbàdàn wá. Ó dẹ̀ gbọ́dọ̀ ní landed property láàárín Òṣogbo. Ṣé mọ̀ pé ẹ̀yin ò mọ̀? Ẹ̀yin wá kó ẹni tó ò nílé wá. Ó ṣeé ṣe kí wọ́n má fún, wọ́n ò ní fún ní bail. Àlìfùlání máa lọ sí Iléṣà prison náà kẹ́ ẹ tó tún máa wéyàn kiri. Then nǹkan tí Àlìfùlání ń try láti prevent nìyẹn, pé ẹ kọ́ gbọ́ pé Àlìfùlání lọ sí prison, ẹ ó ṣẹ̀tẹ̀wọ̀n dé, wọ́n ṣẹ̀ àwọn aláàjì wa ṣẹ̀tẹ̀wọ̀n dé ni. A ní aláàjì Àlìfùlání wọ́n náà ṣẹ̀tẹ̀wọ̀n dé ni, ó máa wà nínú orúkọ wọn. Ó mọ̀ bí orúkọ Àlìfùlání ń sìn, ó ń try láti protect nǹkan ẹ̀ pé ok, bí òun ni ó ń fi oúnjẹ sórí tébù ìyàwó àti àwọn ọmọ. Ò mọ̀ gbà tí wo ò lórúkọ títí ẹ bá tiẹ̀ bàjẹ́, ìwọ tiẹ̀ sì ní mọ́tò tó máa gbé sọ́nà, wàá máa wa Uber. Wọ́n ń forúkọ wa Uber. Ṣùgbọ́n èyí tó ń sọ yìí, ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Ẹ já continue.
Lọ court, president ní àti lè lọ court, ẹni ẹ̀ lè lọ court, so that ìyẹn mo lè sọ pé mo ní Yahya Gàmbàrí ò lè lose case. Ẹ wá ní kí n jẹ́ kí Yahya Gàmbàrí lọ bẹ̀bẹ̀, màá wá sọ reason Tí Yahya Gambari fi ní bẹ̀bẹ̀ fún yín, tí ó dẹ̀ ní bẹ̀bẹ̀ láyéláyé, màá sọ reason fún yín sìn. Kí ni reason tí Yahya Gambari fi ní bẹ̀bẹ̀? Ni wípé ẹni tó bá mọ ohun tí wọ́n ń pè ní ẹjọ́, ọlọ́màjà rí ẹjọ́. Mo ti ṣe oríṣiríṣi case tó ní kún Nàìjíríà.
Ẹ máa gbọ́rọ̀ aláìmọ̀kan o.
Mo dẹ̀ máa ń díjọ́ lọ sí court, tí máa lọ wo oríṣiríṣi case. Bákan náà, Amẹ́ríkà yìí máa ń lọ court. Ó yẹ kí n ní experience case gan. Ọlọ́màjà rí ẹjọ́. Bíyàn bá gbéyàn délé ẹjọ́, tí wọ́n bá ti ka ẹ̀sùn fún yàn, ìwọ̀n àkọ́kọ́ tí adájọ́ máa sọ ni wípé, mùsùlùmí ní ẹni àbí ìgbàgbọ́ wà ní mùsùlùmí? Wọ́n á ní ẹ gbé Kùránì fún. Ọ̀rọ̀ tí wọ́n sọ nípa èyí, ó jẹ̀bi àbó ó jẹ̀bi? Ó dẹ̀ máa pledge níwájú judge wípé èmi lágbájá, èmi lágbájá o, mo pledge pé gbogbo ohun tí mò ń sọ yìí, òótọ́ ni, mi ò jẹ̀bi. The more tó bá ti lè ka gbogbo ẹ̀sùn ẹ fún ẹ, tí o bá sọ pé o jẹ̀bi, ilé ẹjọ́ náǹfààní àti dá ẹjọ́ yẹn níjọ́ yẹn. Kò dẹ̀ sí ẹjọ́ tí adájọ́ fẹ́ dá. Rule and regulation ti wà, ìjìyà tó bá òfin kọ̀ọ̀kan lọ ti wà. Adájọ́ yẹn ló máa wá wò pé ok, o ò dà wá láàmú, ó gbà pé ó jẹ̀bi, ẹ̀wọ̀n ọdún 1 ló yẹ kó lọ, nítorí pé o ò dà wá láàmú, lọ ṣẹ̀wọ̀n oṣù 6. Adájọ́ lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí o bá sọ pé o ò jẹ̀bi pẹ̀lú búra, adájọ́ máa ní kán fún ẹ ní bail, tí ò bá kí ń ṣe robbery, tí ò ń ṣe kidnapper, tí ò ń ṣe murderer. Gbogbo case tó kù, o gbọ́dọ̀ gba bail pẹ̀lú condition tó bá wọn adájọ́. Tó bá ti lè meet up ẹ̀yìn condition bail yẹn, wọ́n máa fún ẹ ní bail. Wọ́n máa wá bẹ̀rẹ̀ trial. Tó bá ti wá bẹ̀rẹ̀ trial lórí case yẹn, ok, case yẹn, tó bá ti wá ń bá lọ, tó bá padà wá jẹ̀bi, ilé ẹjọ́ máa dá ẹ lẹ́bi. Tó bá padà
Tí ìwọ náà bá ń gbọ́ ọ̀rọ̀ tí ò ń sọ. Ní àkọ́kọ́, o ní ẹ ti prepare surety sílẹ̀. Níbí yìí ń sìn, ó ní condition tó bá wọn adájọ́. Ṣé tẹ́ ẹ bá prepare surety sílẹ̀, condition tó wọn adájọ́ yẹn tí wọn ò bá meet up ńkọ́? Òun ni pé adájọ́, court clerk, kò ń ṣe adájọ́ ló máa béèrè pé, "Are you a Muslim or Christian?" Court clerk ló máa ṣiṣẹ́ yẹn. The only thing tí adájọ́ máa sọ pé, "Okay, can you take the plea of the accused person?" Aláìmọ̀kan máa gbọ́ o. Court clerk á dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé mùsùlùmí ni ẹ́ àbí? Á sọ, á ní máa sọ tẹ̀lé mi, èmi, wàá dárúkọ ẹ, lágbájá ọmọ lágbájá, pé òun ṣèlérí fún ilé ẹjọ́ yìí pé gbogbo nǹkan tóun máa sọ ẹ òótọ́ ni, ẹ kò sí irọ́ ńbẹ̀, òótọ́ ni. Ẹ jẹ́ á wo case tí ó wà ńlẹ̀, ẹ jẹ́ á wo nǹkan tẹ́yin fi ń pàdé ẹ̀, evidence tẹ́ fi ń pàdé case. Gbogbo wa la rí ńgbà tí Yàyà Gàǹbàrí tó ní wọ́n fẹ́ pa òun. Gbogbo wa la gbọ́. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní wọ́n fẹ́ pa òun yẹn, allegation ńlá ni. Ọlọ́run má jẹ́ a rí kò ṣe dáadáa. Òun ni pé tó bá di ijọ́ kejì tọ́mọ yẹn ń ṣe fídíò àbí ijọ́ kẹta, bóyá ọmọ yẹn l'accident ni àbí nǹkan aburú ṣe, wọ́n á ní ó ti sọ pé lágbájá fẹ́ pa òun.
Lára ìdí tó fi jẹ́ allegation tó tóbi nìyẹn. Ok, ẹ ti wá dé court, evidence tẹ́yìn ń gbé jáde, èèyàn ń claim pé ẹni yìí bòun lórúkọ jẹ́, ó lóun fẹ́ pọ̀ òun, ó bà ẹbí òun lórúkọ jẹ́. Ẹ̀yin mú evidence pé wọ́n kidnap ẹ̀, ẹ rí pé ṣe rí pé kò jọra wọn, pé wọ́n kidnap òun. Báwo lọ̀rọ̀ kidnapping ṣe jọ ọ̀rọ̀ wọn fẹ́ wọ́n bà lórúkọ jẹ́? Eléyìí dẹ̀ ní Yàyà Gàmbàrí ò lè lose the case. Eléyìí kàn fẹ́, ó fẹ́ sin Yàyà Gàmbàrí dé ẹ̀wọ̀n ni, ó fẹ́ sìn dé ẹ̀wọ̀n. Á wá wà satisfy pé ah, at least níjọ́ mi òun náà ò ní bú Ájà Kúdí mọ́. Gbogbo èyí tó ń sọ pé ah, Ìgbòho ní kí lòun fẹ́, Ìgbòho fà á lé ẹ lọ́wọ́. Ó ní Ìgbòho fà á lé òun lọ́wọ́, ó ní Ìgbòho fà á lé òun lọ́wọ́ pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ yìí. Nínú agreement tí wọ́n náà sọ nínú fídíò yìí tá a sì máa débẹ̀, ó ní Ìgbòho ní Ọ̀kanlọ́mọ kí ló fẹ́, torí Onígbòho ń rí pé òun play recording òun. Ó wá béèrè pé kí ló fẹ́, so that kó lè stop láti máa play recording ẹ̀. Ó wá ní kó fún ẹ ní Yàyà Gàmbàrí. Ṣó mọ̀ pé ẹ ti wà lórí agreement nìyẹn? Pé Ìgbòho wá sọ fún ẹ pé ẹ òun á fún ẹ on one condition, pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ yìí o. Agreement tí wọn àti Ìgbòho wà pé kó o má bàa play recording ẹ̀. Ṣé lẹ́yìn tí Ìgbòho release Yàyà Gàmbàrí fún ẹ, ṣó o play recording ẹ̀? O ń ṣọ̀dàlẹ̀ ń bẹ̀, ọ̀dàlẹ̀ nìyẹn. Láàárín àwọn mùsùlùmí tí wọ́n fi ẹ́ síwájú pé máa sọ̀rọ̀, láàárín àwọn mùsùlùmí tó wò pé àwọn àáfàá ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, jàǹdùkú ni ó gbọ́dọ̀ wà níwájú, ọ̀dàlẹ̀ ni ẹ́. Láàárín ẹni tó ń ṣe mùsùlùmí tó jẹ́ Ìgbòho, Ìgbòho tó ní ìyàwó ẹ̀ ń wá oyún tó ṣe àṣejẹ, tó tún gbé kòkò àṣejẹ, ó tí ì dá padà dé ní. The same person náà ló tún wá búńta tó tún ní ẹ ìwọ ò jẹ́. Àwọn èèyàn ń béèrè pé o ò jẹ́, kí ló gbà á fún? Ó ní o dànù lọ́nà ní, ṣó o ṣe fídíò ńgbà tó ń dànù lọ́nà? Arìndìn gbàrà ó dànù lọ́nà ni, kí ló gbé gba àṣejẹ fún? Kí ló gbé pọ́ọ̀tì àṣejẹ lọ fún? Ó tún dalẹ̀ ń bẹ̀ yẹn. Òun ni pé ìwọ fúnra ẹ ò lẹ́nu láti pe Alfulani ní ọ̀dàlẹ̀. Ní ìwọ kan yìí náà nígbà tó lọ bẹ àáfàá Saheed, nígbà tó lọ fẹ́ àáfàá Saheed, ó gbọ́ nǹkan tó wí, ó dálẹ̀ gbogbo wọn ni. Nígbà tó sọ pé ẹ tẹ́ ẹ bá ti fún mi ní mùdírù, pé kí àáfàá Saheed yé sọ̀rọ̀ mùdírù mọ́, ó ní ayé àwọn yòókù ti bàjẹ́. Jẹ́ nǹkan fún ẹ. Ó ní ayé bàbá ń Bàrígà, ó ní ayé àáfàá alágbára omi, bàbá lówòrò. Torí nǹkan tèmi believe ní pé according to pé àwọn bàbá lẹ̀ ń jà fún, tíwọ náà bá máa sọ wàá ní àwọn fáàrí Islam. Ṣùgbọ́n gbà tó lọ bá àáfàá Saheed, ó gbàgbé àwọn fáàrí Islam tó ń pariwo, tẹ́ ń pariwo ń ta yìí. Mudiru nìkan ló béèrè. Kódà ó tún ṣèlérí láti join àáfàá Saheed láti máa kó bó àwọn tó pè ní fáàrí Islam. Ṣé ọ̀dàlẹ̀ ni ẹ́ àbí òun ṣọ̀dàlẹ̀? Ṣé Àlìfùlání ṣerú ẹ̀? Ẹ̀yin àáfàá tí tẹ́ ń tẹ̀lé, ṣé Àlìfùlání ṣerú ẹ̀? Ẹ bá dáhùn, ọ̀kan lọ́mọ lè má lè dáhùn, ẹ̀yin ẹ bá dáhùn, ṣé Àlìfùlání ṣerú ẹ̀?
Ẹni ó withdraw case, case ló withdraw, kó pààyàn. Ẹni ó withdraw case, ẹni gbogbo mùsùlùmí ló ń bínú sí, àwọn ò bínú sí. Èmi ò mọ nǹkan tẹ́ ẹ mí ní pé gbogbo mùsùlùmí ló ń bínú sí. Ṣé ẹ̀yin bíi márùn-ún sí mẹ́fà tẹ́ ẹ̀ ń bínú sí yìí náà, ṣé ẹ̀yin lẹ́ ń pera yín gbogbo mùsùlùmí? Because mo gbọ́dọ̀ understand nǹkan tẹ́ ẹ mí pé gbogbo mùsùlùmí ayé ló ń bínú sí. Torí a ti rí àwọn tí wọ́n ń bínú sí, kò ń ṣe gbogbo mùsùlùmí. Èèyàn náà òun fẹ́ freedom òun, ẹ̀yin dẹ̀ wò pé no, freedom ẹ̀yẹn kò come first, pé àwọn bàbá ló come first. Mo understand bẹ́ẹ̀ pé àwọn bàbá ló come first, ṣùgbọ́n ńgbà tí Ọ̀kọ́lọ́mọ máa dalẹ̀ yín, ṣáwọn bàbá come first? Ẹ̀yin àáfàá tẹ́yìn tẹ́tí síwájú, ẹ̀yin ni kẹ́ ẹ máa dá wọn. Ṣé àwọn bàbá ló come first? Àwọn bàbá tí ẹ̀ ń sọ yìí náà, òun náà ti ní ayé gbogbo wọn máa bàjẹ́. Ó sọ bẹ́ẹ̀, ẹ̀yin ti gbàgbé. Ẹ̀ tẹ́yin bá gbàgbé, àwa máa ń rántí irú nǹkan bẹ́ẹ̀ yẹn làwa máa ń rántí jù. So nínú òun àti Àlùfùlání, nínú òun àti Àlùfùlání, ta lẹ̀yin wá rò pé ó jẹ́ ọ̀dàlẹ̀? Ṣálùfùlání lọ̀dàlẹ̀? Eléyìí ìyẹn ọ̀dẹ lọ́mọ yìí, ó dalẹ̀ ẹni tó mùsùlùmí, ó dalẹ̀ yín. Àfi tẹ́ ẹ bá fẹ́ ṣàbòsí. Ẹ wọ́n dẹ̀ ní àbòsí ṣíṣe, tẹ́ ẹ bá kú nínú kòtò yín, òkùnkùn ló máa jẹ́ fún yín. Èèyàn sọ bàǹtàbàǹtà ọ̀rọ̀ tó tóbi yẹn pé ó ní ayé yín, òun máa bá ayé yín jẹ́. Àlùfùlání ní òun máa bá ayé yín jẹ́. Case ní Àlùfùlání withdraw. Àǹtí a bá wò ó, kò ń ṣe commissioner of police versus àbí mùsùlùmí ayé versus Saheed Shittu. Àlùfùlání ló wà lórí ẹ̀. Àlùfùlání dẹ̀ wà lórí problem tiẹ̀. Ó dẹ̀ ń sọ fún yín, ṣé kò sọ fún yín? Ṣé Àlùfùlání ò sọ fún yín pé òun máa yọra òun? Ó wá yọra ẹ̀, ẹ wá ń wá excuse. Ìyẹn kò dá bẹ́ẹ̀. Àbòsí ni wọ́n ń pè yẹn, alábòsí ni wọ́n ń perú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ àgbọ̀ nǹkan tó sọ.
Ilé ẹjọ́ máa dẹ́ ẹ láre. Ẹjọ́ yìí ti wá kò ní level pé wọ́n ti béèrè lọ́wọ́ Yahya Gambari, wọ́n ní ó jẹ̀bi àbó ò jẹ̀bi, ó ní òun ò jẹ̀bi, wọ́n dẹ̀ fún ní bail. Àwọn wá ń sunkún wípé kí Yahya Gambari lọ ṣe apology. Èmi tí wọ́n ń sọ fún mọ̀mọ́ túmọ̀ apology tí wọ́n ń béèrè, but mi ò sọ́rí, màá wá sọ fún gbogbo èèyàn lénìí. Ṣé tí àwọn tá à ń bá ta yìí, orí wọn ti gbálẹ̀.
Aláìmọ̀kan náà sì ni ẹ́. For the fact pé wọ́n béèrè pé sórí tí wọ́n bá mú armed robber, ó gbọ́ armed robber, torí aláìmọ̀kan ni ẹ́, mo gbọ́dọ̀ jẹ́ o mọ̀. Tó bá ní "Are you guilty?" For the fact that pé wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́, armed robber, tó ní "Are you guilty or not?" Armed robber náà sì máa sọ pé òun ò wà guilty. Then bail tá à ń sọ yìí kò wá automatic o. Tí lọ́ọ̀yà bá request fún bail, right, for the first time, ó wà entitled sí bail. Tó bá meet bail condition ẹ̀, wọ́n á perfect bail. But tó bá fún bail, tó bá meet bail condition, wọ́n máa remand ẹ̀ ni. Wọ́n máa remand ẹ̀ pé ok, kó ṣì wà ń bì. Ṣùgbọ́n tó bá jump bail, Tí wọ́n wá fi bench warrant gbé, kóòtù tún lè lo discretion ẹ̀ pé ok, tí adájọ́ bá tún béèrè pé ẹ já fún bail, ó tẹ̀lé ní no, àwọn ò trust ẹ̀, kó lọ remand ẹ̀. Kó lọ ṣe kí ni? Kí wọ́n lọ remand ẹ̀. Kò ń ṣe pé nítorí pé ó lóun ò jẹ̀bi ni adájọ́ ṣe wá fún bail. No, lọ́ọ̀yà tẹ́ ẹ gbé lọ ló request fún bail. And lára àwọn lọ́ọ̀yà tí ẹ lò, ẹ ti lo oríṣiríṣi. Ẹ tún lọ lo Barrister Shitu kan, former ṣe minister for ṣe communication ni. Nǹkan tẹ́ ẹ sọ fún máa yẹn ni pé ẹni wọ́n fẹ́ fìyà jẹ mùsùlùmí ni wọ́n fẹ́ fìyà jẹ. At a point, this man padà withdraw ńgbà tó padà mọ the true story. Ó withdraw because nǹkan tí Barrister Shitu náà lò ní pé former minister of Federal Republic of Nigeria. Nǹkan tí wọ́n fi fún man yẹn, of course, special recognition ni wọ́n fi fún man yẹn pé ok, á release ọmọ yìí fún yín. Gbàtí man yìí withdraw, the next thing tẹ́ ẹ tún ṣe ni pé ẹ change lawyer, ẹ change lawyer. Gbàtẹ́ ẹ tún change lawyer, man yìí ti withdraw, but ẹ ṣì ń dúró lórí recognition former minister. Nǹkan tó ní court last court tẹ́ lọ sí court, nǹkan tí wọ́n bá yín fà, táwọn lọ́ọ̀yà kan bá yín fà bí a prosecutor pé no, ẹni yìí ti withdraw, new lawyer lélẹ̀. Àní ẹ fẹ́ sin ọmọ yìí dẹ́wọ̀n, kẹ́ ẹ dẹ̀ sọ fún gbà tẹ́ ẹ bá sìn dẹ́wọ̀n, ẹ padà wá sọ pé kò ní pẹ́, ẹ kàn sọ pé 5 years lẹ́wọ̀n, 2.5 years ni. Nǹkan tẹ́ ẹ máa padà sọ fún nìyẹn o. Má worry, kò ní pẹ́, àwa máa wò ẹ́. Torí nǹkan tó mì ní pé kó má bẹ̀bẹ̀. Ọ̀kanlọ́mọ, màá gbọ́ tiẹ̀, màá fún ẹ láyè kó sọ̀rọ̀. Òun ni pé a ní nǹkan tóun ń sọ yẹn, ó right pé wọ́n fẹ́ pa òun, pé ẹnjìníà fẹ́ pa òun. Wọ́n á dẹ̀ béèrè ẹ̀rí. Ṣé mọ̀ pé ẹ̀rí ń sìn, ó yẹ kó ti kẹ́ ti máa rojọ́ ń sìn bọ́. Nǹkan tẹ̀yìn kàn ń try láti ṣe ni pé ẹ̀ ń fi ọ̀rọ̀ tó jọra wọn, ẹ̀ ń fi ọ̀rọ̀ kidnapping. Tó bá jẹ́ pé ẹ ó ní ẹ ó kidnap òun, ṣé ẹnjìníà yìí kidnap ẹ̀? Ta ló tiẹ̀ kidnap ẹ̀ lóòótọ́? Torí ńgbà tẹ́ ẹ máa gbérọ̀ yìí jáde, in fact, nígbà tí Yàyà wà ní ilé olóyè Ìgbòho, ṣé mọ̀ pé format tẹ́ ẹ kọ́ lò náà ni wọ́n kidnap ẹ ní o. Ó ti sá lọ sí Abẹ́òkúta o, Abẹ́òkúta ló wà ń sìn. Àwa yìí náà la jáde pé irọ́ ni, ilé olóyè Ìgbòho ló wà, kò lọ sí Abẹ́òkúta kankan, kò lọ sí Abẹ́òkúta kankan. Báwo gan lẹ́yìn ṣe mọ̀ pé ilé olóyè Ìgbòho lọmọ yẹn wà? Ẹni ńgbà tí wọ́n attack ilé olóyè ní àkọ́kọ́, bẹ́ẹ̀ ṣe mọ̀ nìyẹn o. Tí BBC lọ bẹ̀, Yàyà Gàmbàrí grant interview. Ibi tẹ́ ẹ ti ń bá olóyè fà nìyẹn o. Ó grant interview torí ilé olóyè Ìgbòho, second house ilé olóyè Ìgbòho ló wà. Ó wá bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, torí ẹ̀yin gan ò mọbi tó ti ń dún. Bẹ́ẹ̀ ṣe mọ̀ nìyẹn. So Ọ̀kanlọ́mọ, ṣàlàyé fún wa, ṣàlàyé fún wa.
Tẹ bá ń gbọ́, wọ́n dájú. Saheed Shittu òun ló wà ẹ pé save your soul ló ń bá, save your soul ló ń bá Yahya Gambari ṣẹjọ́ o. Save your soul ni o. And then wọ́n ní backup Malam Yusuf, wọ́n ní backup Malam Yusuf nílòbù.
Wọ́n ṣe ń lo Òṣogbo, àwọn ò dẹ̀ bẹ̀rù Òṣogbo. Ẹ̀yin náà máa wá sẹ́kọ̀ọ́, àwọn ò bẹ̀rù Òṣogbo. Ok, ìhun tó fẹ́ fi apology yẹn ṣe, màá sọ fún yín.
Kó gbẹ́nu ẹ̀ sàn. Ṣé o rí nígbà tí ọlọ́pàá sórí bó ṣe ń mislead wọn? Ọlọ́mọ ó ní Save Your Soul ni wọ́n lọ ń bá Yàyà Gàmbàrí ṣẹjọ́ bọ́, nítorí pé nǹkan tí o fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ òun ni pé Save Your Soul ló ń bá Yàyà Gàmbàrí ṣẹjọ́, but in the real fact, lọ́dọ̀ ọlọ́pàá, kò sí nǹkan tó kan individual. Àwọn ẹnjìníà àti ẹbí ẹnjìníà ni ó ń bá Yàyà Gàmbàrí ṣẹjọ́ fún ìbanilórúkọjẹ́. Fún ìbanilórúkọjẹ́. Ẹnjìníà ni ó wá bá tó ní ó fẹ́ pa òun. Tọ́mọ yẹn bá tí Yàyà Gàmbàrí bá kú àbí nǹkan kan ṣe é ní time yẹn, ẹni tí wọ́n máa gbé nìyẹn. Wọ́n á ní ó ti sọ bẹ́ẹ̀. Ṣé ń get mi? Wọ́n á ní ó ti sọ bẹ́ẹ̀. So Save Your Soul versus Yàyà Gàmbàrí, àbí Save Your Soul ní complainant? Àní ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ló máa ń ṣe bó o ṣe ń ṣe yìí. Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ló ń ṣe bí o ṣe ń ṣe yìí. Ìwọ náà wò ó, ń sọ, ó tún kára mọ́ lórí àgọ̀. Ṣé èèyàn lè máa kára mọ́ àgọ̀ ni ẹ́? Ṣé èèyàn lè máa kára mọ́ àgọ̀? Ìwọ náà wò. Ẹ tiẹ̀ já dúró díẹ̀ ká gbọ́ eléyìí polówó tó sanwó fún ni. Ẹ já gbọ́. Ìwọ náà wò.
Odidi onílọ́run, mo wá di Uber driver l'Amẹ́ríkà. God. Mo fi dúkìá mi ta ká ìtorí ọ̀rọ̀ jọ. Ìjọ yẹn ló tún padà wá dá mi.
Bọ̀bọ̀ yìí ó lúkó gan. Dúró, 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 dúró lọ, dúró lọ. Wọ́n ní ó fi dúkìá ẹ̀ ta káìtì lórí ọ̀rọ̀ ìjọ. Ó rí i pé ọ̀rọ̀ ẹni tó lúko ni. Mo fi dúkìá mi ta káìtì lórí ọ̀rọ̀ ìjọ. Ìjọ wa dà ẹ́. Wọ́n ní kó join ìjọ ni. Àbí èwo lẹkún òṣì tó ń sùn? Mò ń gbọ́ ẹja.
Odidi onílọ́run, mo wá di Uber driver l'Amẹ́ríkà.
Uber driver ń ṣèyàn. Wo bó ṣe ń pọ́n rẹ̀. Uber yẹn náà dúró. Tó o bá di Uber driver lamẹ́ríkà, ṣé doctor ló fẹ́ dì ní? Ká assume pé o ò di Uber driver ní Amẹ́ríkà, kí ló fẹ́ dì lamẹ́ríkà? Iṣẹ́ wo míì wo ló lè ṣe ní Amẹ́ríkà? Àtìgbà tó ti wà ní Amẹ́ríkà, kó tiẹ̀ wò ó pé jẹ́ ń tiẹ̀ kàwé díẹ̀ ẹ̀ kí n lè ríṣẹ́ tó dáa. Nǹkan tó create fúnra ẹ ló ń ṣe náà. Tó o bá ṣe Uber, kí ló fẹ́ ṣe? O fẹ́ ṣe doctor? Hmm? Mò ń gbọ́ ẹ.
Odidi onílọ́run, mo wá di Uber driver l'Amẹ́ríkà. God. Mo fi dúkìá mi ta ká ìtorí ọ̀rọ̀ jọ.
Ẹ ò fi ta káìtì ni.
Ìjọ yẹn ló tún padà wá dá mi.
Wọn ò ṣe ní dà, ìwọ náà ń dàyàn.
La ilaha illallah. La ilaha illallah. Ẹ wo.
Dúró, kí ló kan láìláìláìlá nínú nǹkan tó wà nílẹ̀?
Ẹgbẹ́ Ọlọ́run lọ́ba tí máa ń dá ẹjọ́.
Dúró, gbẹnu sọ́hun. Kí ló kan láìláìláìlá nínú nǹkan tó wà nílẹ̀? Òde Amẹ́ríkà in the first place, ìgbà tó máa fi dúkìá ẹ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ ìjọ ẹ̀, kí ló gbé ẹ dé Amẹ́ríkà? Kí ni nǹkan tó gbé ẹ dé Amẹ́ríkà?
Ó mọ̀ pé Amẹ́ríkà tó ń lọ, Uber ló fẹ́ lọ wà. Ṣé o mọ̀? So ó wò pé ńgbà tó fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n ti promise ẹ pé doctor ló fẹ́ wá. Aláwàdà ní ẹjọ́. Mò ń gbọ́ ẹ jàre.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah. Ẹ wo òfin ẹlẹ́fọ̀ Ọlọ́run. Tó bá gbé Ọlọ́run lọ́ba tí máa ń dá ẹjọ́, Ọlọ́run máa dá ẹ.
Ó máa dà amúmitayín ọ̀dẹ̀, ó ti dẹ̀ jù, ó ti dẹ̀ jù. Wọ́n náà wò ó ń sìn wọ ara àgọ́ ẹ náà ni. Ṣé o gbọ́dọ̀ wá wá sí orí social media wá máa sunkún òṣì pé ìwọ fi dúkìá ẹ lẹ̀ nítorí ọ̀rọ̀ ìjọ, ọ̀rọ̀ jákujáku? O fi dúkìá ẹ lẹ̀, ó mì pé dúkìá ẹ gan kò ká ẹ lára ni. Tí dúkìá ẹ bá ká ẹ lára, o ò ní filẹ̀ lórí ọ̀rọ̀ ìjọ kó gba Amẹ́ríkà lọ. Ṣé dúkìá tó ń sọ, 200 acres tó ń sọ, ṣó tiẹ̀ ní ni? No, ṣó o ní 200 acres yẹn? Ẹ jẹ́ à continue lórí yìí tá à ń bá ọ̀rọ̀ tá à ń bá bọ̀ jàre.
Ihun tó bá fi lè mú Yahya Gambari ṣe fídíò, tó bá ṣe apology lórí case ẹnjìníà yẹn, wàláì tàláì, next court, wọ́n kàn máa gé fídíò yẹn ni, wọ́n kàn máa lọ fi ran adájọ́ ni. My lord, ọmọ tó búra ń jọ́ kìnìún àná tó ní òun ò jẹ̀bi, ó ti ṣe fídíò, ó gbà pé òun jẹ̀bi, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Ṣẹ́tìrí tó bá yí lórí adájọ́ yẹn, ó lè fìbínú fi Yahya Gambari sí ẹ̀wọ̀n 20 years pé ó wá ń dalé ẹjọ́ láàmú lórí nǹkan tó mọ̀ pé ó jẹ̀bi. Abẹ́ ẹ̀wọ̀n tó mọ̀ nǹkan tó ń pè ní ẹjọ́ ọ̀hún ṣeré ilé ẹjọ́. Ọ̀rọ̀ tó bá ti délé ẹjọ́, ó ti kọjá ọ̀rọ̀ olórí ẹbí.
Ọlọmọ bàbá sórí tó bá ń wá wèrè, bàbá wèrè ni ẹ. Oní ó ṣe fídíò, ṣé bọ́ ṣe ń pè ní Abẹ́òkúta? Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ má bínú. Ṣé bọ́ ṣe ń pè ní fídíò? Ok, ó ṣe fídíò ẹ̀, tó bá fi ran adájọ́, adájọ́ á kọ̀ déédéé fún ní 20 years. Ṣó pààyàn ni? Sórí pé aláìmọ̀kan ni ẹ, ṣó pààyàn? Ṣé Yàyà Gàmbàrí pààyàn tó fi jẹ́ pé tó bá wá ṣe fídíò, ó mọ̀ pé èyí tó ní kó lọ apologize fún Àáfà Saheed gan, wọ́n lè lò ní court pé bó ṣe ń ṣe nìyẹn? Ṣé o mọ̀? Àní aláìmọ̀kan ni ẹ́, mò ń gbọ́.
Tó bá fi lè mú ẹ kọ́kọ́ sọ pé o ò jẹ̀bi lákọ̀ọ́kọ́, tó bá padà lọ ṣe fídíò pé o ti jẹ̀bi, adájọ́ lè fìbínú fún ẹ ní ẹ̀wọ̀n 50 years. Á ní òun dé òun láàmú, òun dalé ẹjọ́ òun láàmú, ó mọ̀ kó jẹ̀bi ló ń dé òun láàmú, ó mọ̀ kó jẹ̀bi ló ń dé òun láàmú, so that.
Sórí tí wọ́n bá ní ọ̀dẹ̀ ní àwọn tó ń pè ẹ́ ní ọ̀dẹ̀ lọ́mọ yẹn, wọ́n rí sọ ọ́. Ó ní adájọ́ lè fìbínú fún ní 50 years. Ṣé bó ṣe ń dájọ́ nìyẹn? Ó mọ̀ pé benchmark wà lórí pé à ń dájọ́ yìí náà, pé tó bá ṣàwọn ẹ̀sùn kan báyìí, ó ò lè sórí pọ́dẹ̀ ni. Ó wá mọ̀ yìí tó máa bí adájọ́ nínú. Alákọ̀ọ́kọ́, there is video evidence pé ẹni yìí sọ nǹkan báyìí. Màá gbọ́ o, ó wá ń waste time ilé ẹjọ́. Ṣé o mọ̀ pé evidence yẹn is enough? Because video evidence ni is enough pé láti sọ pé ẹni yìí sọ nǹkan báyìí láì sẹ́rìí.
Sórí pé aláìmọ̀kan ni ká ní èmi ni wàá ti á ti plead guilty pé ah, mo jẹ̀bi, Á ti ṣẹ̀wọ̀n ẹ̀ tán sìn. Sórí tó bá yẹ kó lo 5 years, Adájọ́ òun kọ́ déédéé dájọ́ nítorí pé ok, ẹni tí ó ètí adájọ́ bí á tí bàbá ẹ̀ ti ṣe bàbá adájọ́ ń sìn, wọ́n á wá gbé déwájú ẹ̀ ń sìn, á wá fìbínú pé ah, nǹkan báyìí ló ṣe fún bàbá mi, jẹ́ ń fún 60 years. Sórí pé aláìmọ̀kan ni ẹ, aláìmọ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn náà ní nǹkan tí wọ́n ń follow, wọ́n ní guideline. Ṣùgbọ́n ọ̀rọ̀ aláìmọ̀kan bí ọ̀rọ̀ aláìmọ̀kan, ẹ má ṣe mọ̀, èmi kàn ń jẹ́ kó mọ̀ pé aláìmọ̀kan ni, mo dẹ̀ ń jẹ́ káwọn ẹ̀yin èèyàn náà mọ̀ pé bọ́ọ̀rọ̀ aláìmọ̀kan ṣe máa ń rí nìyẹn. Ẹ̀yin náà ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ṣe ní bọ́ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Ṣùgbọ́n aláìmọ̀kan tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ẹ̀, àwọn tó bá mọ̀ á wò pé aláìmọ̀kan lélẹ̀. Ẹ jẹ́ á continue, ẹ jẹ́ á tún gbọ́ síwájú díẹ̀.
Yahya Gambari ò lè ṣe apology mọ́, kò lè ṣe apology mọ́ because kò jẹ̀bi ọ̀rọ̀ yẹn. Ó dẹ̀ adẹ̀ ní proof lórí case yẹn ni ọkọ mi ṣe ń balẹ̀ pé àní wọn ò lè win ní case yẹn sẹ̀. Ẹ̀yin wá ní kí ní kó lọ ṣe apology. Ẹ̀yin wá ní kí ní kó lọ ṣe apology, kó ṣe apology.
Ṣe rí àwọn tí wọ́n ní kó lọ ṣe apology, wọn ò ní kó lọ ṣe apology sincerely pé tọ́mọ yìí bá ti bẹ̀bẹ̀, wọ́n á sílẹ̀ kó máa lọ. Any evidence? Well, maybe, maybe not. But nǹkan táwa mọ̀ ní pé ó ní wọ́n fẹ́ pa òun. Ṣé evidence tẹ́ ẹ ní ẹ fi support ẹ pé wọ́n fẹ́ pa lóòótọ́? Àwọn ò mọ̀ pé evidence tẹ́ ẹ ní náà, ìwọ tó ń sọ̀rọ̀ yìí pé evidence, ọ̀rọ̀ tiẹ̀ gan ni wọ́n á tún fi knock evidence àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn. Ṣé ìwọ ò mọ̀ ni? Ó mọ̀ pé ó ti sọ̀rọ̀ gan, ó mọ̀ pé basket mouth ni wọ́n. Ẹ wá ń bú Àlìfùlání. Ẹ mọ̀ pé tó bá ti ṣebí lára ẹ̀yin gan lẹ́tí Àlìfùlání débi pé ó withdraw case. Tó bá ti bẹ̀bẹ̀ ń gbà yẹn, ó mì pé Àlìfùlání fúnra ẹ̀ gan wọn ò ní rí, wọn ò tiẹ̀ ní lọ sí case Àlìfùlání àti Àfà Saheed rárá. Wọn ò ní lọ bẹ̀ rárá. Case yẹn pé ah, engineer, ẹ má bínú pé mo ní irọ́ mò ń pa o. Nígbà tí ọmọ náà ní Àfà Saheed ó béèyàn kan sùn, ọmọ alámàlà kan àbí whatever, tí ọmọ yìí rò pé Àfà Saheed wà ní Nàìjíríà, tí wọn náà rò pé Àfà Saheed wà ní Nàìjíríà, ó sáré tí ọmọ yẹn jáde pé kó lọ bẹ̀bẹ̀. Òun ni pé sórí ńgbà tí ó ṣe fídíò yẹn àti tó ní kó lọ fi bẹ̀bẹ̀, right? Sórí méjèèjì ẹ wọ́n lè present yẹn náà fúnlé ẹjọ́ pé ẹ wò ń bì yìí o, ṣé ti rí bó ṣe máa ń ṣe nì, bó ṣe máa ń purọ́ mọ́ àwọn èèyàn rèé. Ó mọ̀ pé evidence kan ni. Tó bá ti wá purọ́ mọ́ àwọn èèyàn tán, á wá bẹ̀bẹ̀. Ṣùgbọ́n lórí case tó wà ńlẹ̀ yìí, ó mọ̀ọ́mọ̀ ní òun ò ní bẹ̀bẹ̀ torí wọ́n ní kó má bẹ̀bẹ̀. Ṣé o rò pé adájọ́ máa fọwọ́ ra lórí pé káre jàre, Bẹ́ẹ̀ ni màmá ẹ̀ náà sọ pé òun mọ ibi tí ó wà. Èmi ò wá mọ nǹkan tẹ́ ẹ mí pẹ̀lú kidnapping. Nínú fídíò eléyìí náà, fídíò kan wà níbí náà, wò ó, gbọ́ eléyìí náà.
Wọ́n ń barúkọ Àfáà Saheed Shittu jẹ́. Ẹ fẹ́ wá. Ẹ máa níyàn wọn tó fẹ́ ṣe. Tó fi lọ sọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n fẹ́ máa sọ síta ní pé Àfáà Saheed Shittu kidnap mi.
Ṣó ti gbọ́n sìn? Gbọ́ nǹkan tọ́mọ yìí ń sọ kó tó di pé ó kúrò lọ́dọ̀ Àáfàá Saheed. Ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ máa sọ síta ní pé Àáfàá Saheed, ṣé bí Àáfàá Saheed ká tiẹ̀ sọ pé ẹni Àáfàá Saheed kidnap, ṣé ẹnjìníà ló kidnap ẹ̀? Ìwọ náà gbọ́ àsọtẹ́lẹ̀ Yàyà Gàmbàrí.
Wọ́n ń barúkọ Àfáà Saheed Shittu jẹ́. Ẹ fẹ́ wá. Ẹ máa níyàn wọn tó fẹ́ ṣe. Tó fi lọ sọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n fẹ́ máa sọ síta ní pé Àfáà Saheed Shittu kidnap mi láti lè fi borúkọ àáfàá yẹn jẹ́. Fúlàní wọn nìyẹn o. Láti lè fi borúkọ wọn jẹ́. Wọ́n máa gbé káàkiri pé Àfáà Saheed Shittu kidnap mi, wọ́n kidnap mi, wọ́n fẹ́ máa gbé káàkiri. Ìdí nìyẹn tó fi lọ. Tó fi ìdí ohun tó fẹ́ ṣe nìyẹn tó fi lọ. Ẹ̀yin náà wò. Wọ́n wá gbogbo ọ̀nà láti ní claim Àfáà Saheed Shittu. Gbogbo ọ̀nà ló wà. Gbogbo ọ̀nà ló wà. Wọ́n parọ́ mọ́ wọn. Wọ́n ní wọ́n ń jábá gbígbà.
Ṣé ò ń gbọ́?
Wọ́n ní Túndé, bọ̀dá wọn Túndé Ògúnmádé ló lé wọn.
Ṣé ò ń gbọ́?
Bọ̀dá wọn Túndé Ògúnmádé yẹn, wọ́n àwọn jáde wípé irọ́ ni, kò sí kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n parọ́ mọ́ wọn wípé ìyá wọn ṣépè fún wọn tí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ṣé ò ń gbọ́?
Olórí burúkú yìí tún pariwo ẹ̀ kí lórúkọ ẹ̀?
Ọ̀rẹ́.
Ọmọ yìí ó sì tún parọ́ lánàá wípé ṣé Kìmùránì ẹlẹ́hà fún Àfáà Saheed Shittu ní mílíọ̀nù. Ẹ lè bẹ̀rù Ọlọ́run. Ẹ lè bẹ̀rù Ọlọ́run yẹn pípọ̀ yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Òun ni irọ́ orí burúkú tẹ́ máa pa ẹ̀gbọ́n náà. Kí ni irọ́ fẹ́ dà fún yín? Díìnì ló fẹ́ rí níbi irọ́ tẹ́ pa? Kọmíṣọ̀n wo dáadáa? Kọmíṣọ̀n dáadáa wo lè fẹ́ rí níbi irọ́ tẹ́ pa? Torí kò yé mi. Ó ní Sheikh Imran fún Àfáà Saheed Shittu ní mílíọ̀nù gbàtọ́ wọn Nàìjíríà. Pápá ń bá rí ẹ̀. Ó ní Sheikh Imran ló sọ wọn ilé omi. Ìgbà tí mo tọ́ fi mí sílé kéwù kan ní ọ̀dọ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé kéwù bẹ́ẹ̀ jìnnà sọ́dọ̀ Sheikh Imran tí mo wà ní kéwù yẹn, wọ́n ní Sheikh Imran ló sọ wọn lè kéwù mi. Wọ́n Àfáà Saheed Shittu, Àfáà Saheed Shittu ló sanwó ilé kéwù mi. Àfáà Saheed Shittu ló sanwó ilé kéwù mi. Mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi mo fi búra, wallahi azim. Àfáà Saheed Shittu ló sanwó ilé kéwù mi. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ máa pa. Tó bá jásí pé Sheikh Imran ló sanwó mi, gbogbo tí bá wá kí má rí. Tó bá yẹ pé kò wá ń ṣe àwọn tẹ́ parọ́, gbogbo tẹ́ náà bá wá kẹ má rí. Kẹ má rí.
Ṣe ti rí sìn? Àdúrà Yàyà Gàmbàrí ni ó ń ṣẹlẹ̀ yín lórí. Torí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá náà ni pé kẹ́ ẹ lè fi Àáfàá Saheed sẹ́wọ̀n. Bọ̀ nítorí pé ó ní tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń purọ́, ó ní gbogbo nǹkan tẹ́ ẹ bá ń wá kẹ́ má rí, ṣẹ́ wá rí. Lára nǹkan tẹ́ ẹ̀ ń wá ni pé báwo ni Saheed ṣe fẹ́ dèrò ẹ̀wọ̀n. So ibo báwo lẹ ṣe fẹ́ defend pé ẹ̀wọ̀n kidnap ẹ̀, wọ́n kidnap ẹ̀? Ọmọ yìí ti sọ àsọtẹ́lẹ̀. Ó ti ṣe kí ni? Ó ti sọ àsọtẹ́lẹ̀. Èmi ò wá mọ evidence tẹ́ ẹ ní. Bìkan gbà míì wà tíyàn bá ń sọ, tá bá ń sorí, tẹ́ bá ń sọ̀rọ̀, the Prosecutor wà ńbẹ̀ láti sọ pé nǹkan tí wọ́n ń sọ kò relevant sí case tó wà ńlẹ̀, wọ́n á jù ú dànù. Ọ̀kanlọ́mọ, já a tún gbọ́ díẹ̀ sínú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń pa.
Kí wọ́n wá padà lọ fi ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n. Èmi kẹ̀kẹ́rẹ́ mi ò ń yẹ àdéhùn. Ọjọ́ tí máa gba ọmọdé yìí lọ́wọ́ Sunday Igboho, àdéhùn tí mo ṣe ni wípé mi ò ní gbà kíyà jẹ Yahya Gambari. Èmi mo lọ gbọ́ ọmọ yẹn náà, mo kàn kárí gbogbo àyókù àlọ́ǹgì ni àtàwọn abiyamọ ayé lájọ lọ gbà á. Èmi àtàwọn abiyamọ ayé ti ṣe mítìn lé lórí ọ̀rọ̀ Yahya Gambari, torí Fúlàní ń threaten Yahya Gambari ń sìn ìpè Yahya Gambari ò gbọdọ̀ dárúkọ òun. Àlè Fúlàní, tí ẹ bá tún threaten Yahya Gambari, ọ̀rọ̀ yóò kan Yahya Gambari o. Mo dẹ̀ ti ní kò gbọdọ̀ ṣe fídíò fún ẹnikẹ́ni, kò gbọdọ̀ jáde fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n tẹ bá tún threaten Yahya Gambari, Àlè Fúlàní, game yẹn máa change mọ́ yín lọ́wọ́. Game yẹn máa change. Ẹ̀ dẹ̀ ní láìkí ẹ̀. Ẹ gbọ́dọ̀ pé anybody nípa ọ̀rọ̀ Yahya Gambari, kò kan Yahya Gambari, nítorí Yahya Gambari ṣe voice message jáde ipe nítorí Fúlàní náà ṣe wọ́n wá attack mi, ẹ wá fẹ́ máa threaten ẹ̀. No, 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 ẹ gbọ́dọ̀ threaten ẹ̀. So that ìdí nìyẹn tí mo fi Yahya Gambari ò ní tọrọ àforíjì. Gbogbo ẹni tẹ́ ń pè mí, ẹ Yahya Gambari lọ kó ní ó dà èyí tí mo mọ̀ kó ṣe.
Ọ̀kanlọ́mọ, orí ẹ̀ ò tiẹ̀ pé ni, orí ẹ̀ ò pé ni. Ṣó òun gàrí Àlùfùlání ni tó dẹ̀ ń sọ̀rọ̀ pé tó bá ṣe kinní kan ṣojú recording tó fẹ́ gbé jáde lọ ni? Ṣé orí ẹ̀ ò pé ni? Wo bó ṣe ń sọ with other tẹ́ ẹ bá ní tẹ́ ẹ bá pé anybody, game wo ló fẹ́ change? Ó fẹ́ ju pé ó fẹ́ kó bí Àlùfùlání ṣe ń rán ẹ ń ṣẹ́ lọ ni. Àwọn èèyàn á wá béèrè pé ìwọ gangan ni evil. Nígbà tí Àlùfùlání ń rán ẹ tó ń jẹ́ṣẹ́ fún Àlùfùlání, kí ló dé tó sọ pé ò ṣe? Ọmọ ọdún mélòó ni ẹ náà? Nígbà tí Àlùfùlání bá pè ẹ́ pé Ọ̀kanlọ́mọ lọ sọ nǹkan báyìí, torí orí ìwọ gangan ni ò pé. Nígbà tó bá pè ẹ́, kí ló dé tó sọ pé ò ṣe? Ṣé bó yẹ kó o ní ò ṣe ni? Oníyàwó, oní ọmọ, ó wá ní èèyàn kan ń rán ẹ ńṣẹ́, ó rí pé ìwọ gangan lórí ẹ̀ ò pé. Ṣé ẹni tí ó ń rán ẹ ńṣẹ́ la máa blame ni, àbí ìwọ tó o jíṣẹ́ tó wá ń sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́? Oní game á change game, kí ló fẹ́ change inú game? Ẹ Àlùfùlání rán ẹ ńṣẹ́, o ti ń sọ, òun ló rán ẹ sí ìyáláyà wọn. Àlùfùlání ní bẹ́ẹ̀ ni èmi ni, ó mọ mí ni ẹ̀. Tó bá tún gbé mi jáde, èmi ni mo ṣe. Àlùfùlání ò sọ pé mo rán ẹ ńṣẹ́, mo rán ẹ ńṣẹ́. Tó bá gbé mi jáde pé ó ní kí n ṣe báyìí fún Saheed Shittu, bẹ́ẹ̀ ni. Game á change, game á change. Ó mọ̀ pé Àlùfùlání gan ó lè tì ẹ́ mọ́lẹ̀ tó bá bí ẹ da ìwọ lọ Nàìjíríà. Tó bá mọ̀ pé kowé ló bí ẹ lọ sí Nàìjíríà, kó wá sọ pé ibi báyìí ló wà, bóyá Àlùfùlání fún rẹ̀ ẹ̀gún ò ní deal pẹ̀lú ẹ̀. Ṣó mọ̀ pé mi challenge ẹ̀ ń sìn pé ìwọ wá lọ Nàìjíríà, Àlùfùlání ẹ̀ deal pẹ̀lú ẹ̀, torí àwọn nǹkan wà láti fi deal pẹ̀lú ẹ̀ ń sìn, torí ó bà business ẹ̀ jẹ́, defamation of character tí ń wọlé ń bẹ̀ yẹn. Ó ní ó gbọ́ àwọn èèyàn pé business yẹn òun kọ́ ló ní, ó purọ́ mọ́. Ṣé Àlùfùlání la máa wá blame ni, àbí ìwọ tó o níyàwó ńlé? Ìyàwó tó o ní ńlé, bí ìyá ẹ ló ṣe rí, òun náà ò lè advice ẹ pé no, má ṣe ọkọ mi. Kí wá nìyẹn ń fẹ́ arúgbó sílé fún àṣìyàwó? Tí n bá fẹ́ arúgbó ń yàwó ń sìn, bóyá nítorí kó lè bá mi, kó lè máa tọ́ mi sọ́nà ni. Kúdí má bínú o, àbí?
Tí wọn náà bá ti gba ju ọdún 10 lọ lọ́wọ́ ẹni tó yẹ kó o bí, arúgbó náà la máa pè ẹ́. Bóyá kó lè tó mi sí ọ̀nà pé ah, bóyá tí n bá tiẹ̀ fẹ́ ṣìwà wù, á lè sọ pé rárá, má gbabẹ̀. Ìkan ò wá gbé kan. Ẹ̀yin méjèèjì bí òwú jàǹgo, àbí ṣé bó òwú jàǹgo ni wọ́n ń pè? Oníwàá change ẹ̀ mọ́ lọ. Kí ló fẹ́ change mọ́ Àlùfùlání lọ́wọ́? À ń gbọ́ ẹ. Kí ló fẹ́ change?
Ṣe tí ò nẹ́ẹ̀rí lọ́wọ́ nípa Saheed tó ó ní òun ó pé Saheed àti obìnrin kan jọ ṣe kíní kan. Mi ò ní Saheed ò bọ́ ọmọbìnrin yẹn sùn, Saheed bọ́ ọmọbìnrin yẹn sùn, ẹ̀rí ẹ̀dà ẹ̀rí dà, ò nẹ́ẹ̀rí ọ̀rọ̀ ó dẹ̀ ń sọ bọ́ta kó lọ tọrọ àforíjì. Ṣé bí mo ní kó lọ tọrọ àforíjì? Ṣé bí mo ní kó lọ tọrọ àforíjì nípa ọ̀rọ̀ ti Saheed? Mo dẹ̀ ní kò gbọdọ̀ ṣe fídíò mọ̀ fún Saheed.
Bàbá yìí, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, yóò rí o ti gọ̀ jù. Ọ̀kan lọ́wọ́ really o gọ̀, o gọ̀. Ẹni tó o bá mọ̀ pé o gọ̀ tẹ́lẹ̀, ó yẹ kó mọ̀ nínú statement tó sọ yìí. Oní Yàyà Gàmbàrí ò ní ẹ̀rí lọ́wọ́, right? Oní kí ló sọ fún ló ṣe ní kó lọ ṣe apology. Ìwọ náà ló tún wá ń sọ, onímọ̀ ò sọ pé kò bọ́ ọmọ yẹn sùn, bọ̀ ẹ̀rí ẹ̀dà. Sórí pé o gọ̀. Ẹni tó o bá mọ̀ pé o gọ̀ tẹ́lẹ̀, ó yẹ kó mọ̀ nínú statement yìí ń sìn pé ó ní ìgbà tó o dẹ́rìí lọ́wọ́, kí ló sọ̀rọ̀ fún? Ó ní mo sọ pé Saheed ò bọ́ ọmọ yẹn sùn. Ó ní mo sọ pé kò bá sùn, ṣùgbọ́n ẹ̀rí ẹ̀dà. Sórí pé o gọ̀. Ọ̀kan lọ́wọ́, sórí pé o gọ̀. Wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ. Ìyá kan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tó níyàwó òun ní ẹ́. Kò dẹ̀ lè sọ pé ah, kò yẹ kó o sọ bẹ́ẹ̀. Mò ń gbọ́ ẹ̀.
Tẹ́ bá tí bá ní kò ní ṣe apology lórí case kóòtù yìí, kò ní ṣe nìyẹn. Ẹni tó bá dẹ̀ tún pè mí pé kí Yahya Gambari lọ ṣe apology, kò ní ṣoríire. Kí ló máa apology lórí kí ni? Yahya Gambari wá sọ ọ̀rọ̀ kan fún mi láàárọ̀ ìgbà tí mò ń bá wọn ṣe meeting pẹ̀lú abiyamọ ayé láàárọ̀ yìí. Yahya Gambari ní inú irú case yẹn gangan ti ṣẹlẹ̀ sí ẹnìkan rí gangan lójú òun ní kóòtù. Ìpẹ̀rù case yẹn ti ṣẹlẹ̀ sí ẹnìkan rí lójú òun ní court tí wọ́n ń postpone case ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ń postpone case ẹ̀ tẹ́lẹ̀, tó wá padà lọ ṣe apology, wọ́n ní adájọ́ jù sẹ́wọ̀n straight ni. Ṣé ẹ̀ mọ̀ nǹkan tó ń pè lẹ́jọ́ ni? Ṣé àwọn táwọn bá ta ìwọ́n ìbá wọn gbọ́n ni tí màá pẹ́ Ọlọ́run gbọ́n mi tán, àwọn pípù yẹn ya.
Ọmọ ẹ̀ gọ̀, á ní kó má kú. Kí má pọ̀, Ìjẹ̀bú á ní kí má pọ̀. Ọmọ wọn ẹ̀ gọ̀, ẹ ní kó má kú. Kí ló máa pọ̀? Ẹ wo bí wọ́n ṣe ń fi wọ́n ní èèyàn kan ó ti ṣẹlẹ̀ rí séèyàn kan. Wọ́n ń console ara wọn lójú ra wọn nìyẹn o. Ó ń lo ọ̀rọ̀ Yáyá pé ó ti ṣẹlẹ̀ séèyàn kan. Ẹni yẹn wá ṣe apology, adájọ́ wá bínú. Sórí colleague mi, jẹ́ ń ṣàlàyé colleague mi fún ẹ. Nígbà tí colleague mi ṣerú ẹ̀, ṣó ń gbọ́ mi? Ẹ́ nígbà tí colleague mi ṣerú ẹ̀, nígbà tí colleague mi ṣerú ẹ̀, the only thing tí wọ́n sọ fún colleague mi pé kó apologize. Ṣó ń get mi? Ó dẹ̀ apologize, ó kúrò lórí ẹ̀.
Ó kọ undertaking pé òun ò ní ṣerú ẹ̀ mọ́. But unfortunately, àgọ̀ tó ń ṣẹ̀yìn ń sìn, right? Òun ni pé ẹ wá ní ó ti ṣẹlẹ̀ séèyàn kan, ẹ fẹ́ sin ọmọ yìí dẹ́wọ̀n ni. Ẹ wá máa sọ fún pé ẹ pé nílé ẹjọ́, ọdún 1 nílé ẹjọ́, oṣù 6 ni. Ìyẹn lẹ fẹ́ máa sọ fọ́mọ yẹn pé má worry, á tó pé. Ìyẹn lẹ fẹ́ máa sọ fọ́mọ yẹn. But tí wọ́n bá ń sọ pé kíyàn bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni pé ok, lágbájá má bínú. Ṣé rí má bínú yẹn, kò sí nǹkan tó ò lè ṣe. Má bínú, kíyàn kàn sọ pé má bínú. Ẹ wá ń jẹ́ kọ́mọ yìí mọ̀ pé ẹ ṣe rí at a point náà, á wá wà ní ọkàn ọmọ yìí pé tó bá ṣẹ̀yàn ńgbà míì àti ṣe má bínú á lè fún un. Because ẹni tó ní ó fẹ́ pọ̀ òun yìí, òun ló ṣẹ̀. Ẹ wá ń dúró kí ilé ẹjọ́ prove ẹ̀ pé òun ló ṣẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tó wà níbí.
Wọ́n pariwo wípé Saheed Shittu òun ló gbé pamọ́ sínú yàrá kan. Saheed Shittu òun ló ń lo ọmọ yẹn. Saheed Shittu òun ló ní kọ́mọ yẹn máa bú àwọn bàbá yẹn. Saheed Shittu ó ń lo ọmọ yẹn fún túmẹ̀ntì ni. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Àlùfáà ní wàhálà tẹ́kífò máa ní sàlákà bí ìlìmọ̀n. Má dúró lórí nǹkan tó bá mọ̀ nípa ẹ̀. Kí làrídájú yín? Kí lẹ́fídẹ́ǹsì yín wípé àbá Saheed Shittu àwọn ni wọ́n ń lò mí, àwọn ni wọ́n ń lò mí fún instrument? Ẹ̀yin àwọn àtẹ̀yìn bàbá wa, ẹ̀ wọ́n mọ̀ nǹkan tó fọ́ ni. Ṣé rí àbá Saheed Shittu yìí? Mo ti ṣe fídíò tí mo ti bú wọn rí. Yes, mo ti ṣe fídíò tí mo ti bú wọn, tí mo ti ṣépè fún wọn, tí mo tákù wọn gidigidigidi. Mo ti pè wọn lórí prógámù rí tí mo tákù wọn. Ìyẹn àbá Saheed Shittu yìí tí mo ń jà fún Mudiru Markaz. Tí mo bá parọ́, tí mo bá parọ́, gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí mo bá parọ́ ẹ́, àbí mo bá fi nǹkan mi kún, ó kù mí kọ́ lọ́hùn, ó kù mí kọ́ lọ́hùn tí bá parọ́. Àfáà Saheed Shittu, mo ti bú wọn rí, mo ti ṣépè fún wọn rí, àtàwọn àti àfáà Fọlọ́runṣọ́, àwọn àti àfáà Fọlọ́runṣọ́, mo ti bú wọn, mo ti ṣépè fún wọn, mo ti lálì wọn dáadáa tí mo ń jà fún Mudiru Markaz nígbà yẹn. Kódà níbi tó lé dé, nígbà tí mo try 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 láti get àfáà Saheed Shittu. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ 2019 mo ń sọ yìí o, àbí 2019 or 2018? No, 2019 ìbẹ̀rẹ̀ sẹ́ẹ̀dì kan bíi August, March ní 2019. Yes. Mo ti bú àfáà Saheed Shittu rí dáadáa tí mo ṣépè fún wọn lépè gidi. Ó ṣe fídíò kan, ó ṣe fídíò méjì, kì í ṣe fídíò mẹ́ta ni mo ṣe fún wọn, tí mo fi bú àfáà Saheed, tí mo fi ṣépè fún wọn, àtàwọn àti àfáà Fọlọ́nṣọ́, tí mo tákùn wọn gidi gan. Ta ló rán mi iṣẹ́ gbà yẹn? Ìbéèrè, ta ló rán mi níṣẹ́ nígbà yẹn? Ìgbà tí mo ń bú àfáà Saheed Shittu, tí mo ń ṣépè fún wọn, tí mo ń tákùn wọn, ta ló rán mi níṣẹ́? Ta ló rán mi níṣẹ́ nígbà yẹn? Alẹ́ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ṣé ti gbọ́? Ọ̀kan lọmọ àní ò gbọ́n. Òun ni yàyà ló ń jáde lẹ́nu yàyà fún ẹ ń sìn pé ó gbọ́n. Máa gbọ́.
Mo burú fúnra mi ni, mo láyà fúnra mi, mo láyà fúnra mi, mo burú fúnra mi.
Ló ń ṣe mí.
Ọ̀kanlọ́mọ ṣó ń gbọ́n sìn. Èmi ò mọ nǹkan tẹ́ ẹ fẹ́ gbé jáde nílé ẹjọ́ tí kò sí nǹkan tí ó lè pàdé ẹ̀. Èmi ò mọ̀ o, but ẹ jẹ́ á continue.
Ẹ lè bíyá Ìlóbù, Ìlóbù, gbogbo àwọn tí Ìlóbù ní kó lọ ṣe apology pátápátá, ó fẹ́ lo against wọn ni. Ẹni bá ṣe apology ti dáràn. Mo gbọ́ kan lẹ́jọ́ mẹ́ta yìí nínú àwọn tó gbé lọ court tí àfáàrẹ̀ Sànúkà sọ lórí program mi jọ yẹn, tó ní pé kóhun tó lè gba apology ẹ̀, kó lọ mú iye millions báyìí wá, kó lọ sínú pépà, kó lọ sínú kinní kan. Tòun ti bẹ́ẹ̀ náà o, ó tún máa lọ against ẹ̀ ní kóòtù ni. Àwọn tẹ́ pé bàbá olórí burúkú ni wọ́n, bàbá wèrè ni wọ́n, wọ́n ní ẹ̀mí ìdáríjì. Èmi ní ẹ̀mí ìdáríjì o. Bí Yahya Gambari ṣe bú mi tó, bóyá sọ̀rọ̀ sí mi tó, mo ti dáríjì láti inú ẹ̀mí mi. Mi dẹ̀ nígbà kíyà jẹ ọmọ yẹn lójú ayé mi, àfi tó bá tún ṣe àṣemáṣe mi. Mi nígbà, èmi ò kì í yẹ àdéhùn o. Ọjọ́ tí máa gbẹ́ Gàmbàrí lọ́wọ́ Sunday Igboho òun.
Ní wọn ní ẹ̀mí ìdáríjì. Ọ̀kanlọ́mọ, ṣó ìwọ ló ń sọ ni àbí ẹlòmíì, àbí wọ́n ń bẹ́ ẹ sọ? Alfulani, nǹkan tí Alfulani ṣe, ìwọ kọ́ ló ṣẹ̀ ọ́. Kódà ọ̀pọ̀ wà nínú àwọn tí ó wò pé ó dùn àwọn tó dùn wọ́n pé, ah, Alfulani, bí mo ṣe like Alfulani tó, wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn. Bọ́ngbà tí Alfulani kó ẹjọ́ rò, tí Alfulani sọ pé ìdí báyìí ni freedom mi ni, àwọn ẹni yẹn padà understand, wọ́n padà fi Alfulani lẹ̀ pé understandable, yẹn máa wà ní condition kan tó yẹ pé yẹn á ṣe àwọn nǹkan míì. Ìwọ gbàràn mí dẹ lẹ́rù, kò ń ṣe pé wọ́n ní Alfulani ṣe o. Ìwọ tó ń sọ pé o ní ẹ̀mí ìdáríjì ń sìn, Alfulani ò ṣẹ́ o, nítorí njọ́ tí wọ́n lọ bẹ àfa Saheed pé tó ní tàwọn Alfulani, bàbá ń Bàrígà, kájú ẹ̀, àfa alágbára omi, gbogbo wọn yẹn oní tí wọ́n máa bàjẹ́, kò sí wọn ò bínú, wọn foríjì ẹ ni o. Ìwọ wá ń sọ pé wọ́n ní ẹ̀mí àforíjì. Ṣé o mọ̀ nǹkan tó ń pè ní ẹ̀mí àforíjì? Ó dẹ̀ ń búlé Alfulani, ẹni tó ṣẹ̀. Tó bá wá ṣẹ̀ ńkọ́, kí ló máa ṣe? Ẹni tó ṣẹ̀, òun bà business ẹ̀ jẹ́, ọ̀nà bó ṣe máa jẹ́ òun bà jẹ́. Tó bá wá ṣẹ̀, kí ló fẹ́ ṣe? Ẹni yóò ṣẹ̀ o. Ká tiẹ̀ sọ pé ẹ ti jọ ṣe àwọn ẹjọ́ wọ àwọn ìwà kan, ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ wá ń sáré jáde. Ẹ ṣebí wọ́n ló sọ pé kí n bú ìyáláyà. Torí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń contradict ara wọn, ṣùgbọ́n o fẹ́ sọ nígbà míì wà, èèyàn máa ń sọ̀rọ̀ láti feel good. Mo rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, torí tí ò bá sọ bẹ́ẹ̀ yẹn náà, o mọ̀ o gbọ́dọ̀ feel good. Grandma yìí ni ó rògó nínú ilé, ìyẹn Alájà Kúdí, Kúdí Àkúbè, òun ló rógo. Bó ṣe rọra ń sọ sórí media yẹn, mo understand nǹkan tó ń try láti ṣe. À ń gbọ́.
Yahya Gambari sọ yẹn, a negotiate pẹ̀lú Sunday Igboho ni. Igboho béèrè lọ́wọ́ mi, "Ọ̀kanlọ́mọ, kí ló fẹ́ tó máa stop láti máa play voice mi?" Ó béèrè lọ́wọ́ mi ni, "Ọ̀kanlọ́mọ, kí ló fẹ́?" Mo ní nǹkan tí mo fẹ́ ni pé ẹ fún mi ní Yahya Gambari. Ó ní, "Ah, Ọ̀kanlọ́mọ, tí n bá fọmọdé ilé ẹ̀fẹ̀, Saheed máa ya wèrè." Mo ní kò sí wàhálà nígbà rẹ, jẹ́ kí n máa play voice.
Sìn nìyẹn. Ó ní a negotiate pẹ̀lú Sunday Ìgbòho ni. Ìgbòho béèrè pé kí ló ń fẹ́ tó fi máa stop láti máa play voice mi. Máa wo bí tó tún ti jẹ́ ọ̀dàlẹ̀. Kí ló wá sọ fún Ìgbòho nígbà tí Ìgbòho ní kí ló fẹ́? Kí ló sọ fún?
Voice yín lọ. Ó dẹ̀ ní, "Ọ̀kanlọ́mọ, tí n bá fún ẹ ní Yahya Gambari, báwo nìyà ò ṣe ní jẹ́?"
Mo wá búra fún Sunday Igboho, mi dẹ̀ ní iye àdéhùn. Mo ní mi ní gbà kíyà jẹ Yahya Gambari. Ọjọ́ tó fẹ́ mú Yahya Gambari lọ sí Mọ́ríkàs, nítorí kíyà má jẹ Yahya Gambari ni mo sọ ń jọ́nà pé máa fún Yahya Gambari ní sójà. Àwọn tó kù mí ṣìgbọ́n mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ tètè wálé, mo tètè gbọ́rọ̀ sí wọn lẹ́nu, torí mi fẹ́ kíyà jẹ ọmọ yẹn. Àdéhùn lèmi ń tẹ̀lé, èmi kì í yẹ àdéhùn.
Ó ti yẹ àdéhùn àkọ́kọ́, torí ṣó mọ̀ pé ẹni tó gọ̀ ó lè bẹ́ni tó gọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n sórí nínú yìí tó ń sọ àdéhùn àkọ́kọ́ ni pé ó ní olóyè pé ẹ negotiate kó má play voice olóyè Ìgbòho mọ́. Lẹ́yìn tí olóyè release Yàyà fún ẹ, ó ní olóyè níyà ò gbọ́dọ̀ jẹ́. Ṣé o play voice àbò àná? Ọ̀dàlẹ̀ ni ẹ́, ìwọ gangan ni wọ́n ń pè ní ọ̀dàlẹ̀. Ó ti dalẹ̀ àwọn àáfàá Ìgbòho òòṣà gan, ó tún dalẹ̀. Agreement tó wà láàárín yín pé tí ó máa fi stop láti máa play voice ẹ̀, ó ní o fẹ́ Yahya Gambari, ẹni yìí fún ẹ, ó dẹ̀ ní òun ò fẹ́ yẹ kí yà á jẹ́. Agreed, bó ó dalẹ̀ kan nítorí òun play voice ẹ̀, irrespective of ẹni tá a bá ṣe whatever pẹ̀lú, a ti ṣe agreement pẹ̀lú ẹ̀ pé ok, mo ò ní play voice ẹ mọ́ tó o bá fún mi ń Yahya Gambari. Ẹni yìí dẹ̀ ní òun fẹ́ má jẹ́ kíyà jẹ́, ó release ẹ̀ fún ẹ. Lẹ́yìn tó fún ẹ ń Yahya Gambari, ṣé o ò play ohun Ìgbòho? Ànádàlẹ̀ ní ẹ́. Alfulani gan better ẹ times 1 million. O ò gbọ́ nǹkan tí mò ń sọ? Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní ẹ́, ọ̀dàlẹ̀. So mò ń gbọ́.
Bí n bá báyàn ṣe dì tó bá yẹ àdéhùn mi, mi ò ní foríjì ẹ o. Tí màá kí ká sọ pé ọ̀rọ̀ social media ni, bí yàn bá bì tí mo ṣe wà yìí, kò sí kò tó ẹni tó ń dúró ṣe láyé mọ́. But mi ní fọwọ́ ara mi ní pààyàn láyé, mi ní pa èèyàn, torí mi ń bì tú èèyàn o, mi ń bì tú èèyàn. Mo dẹ̀ ní tẹ̀lọ́rùn pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe fún mi. Mi ń ṣe jungle program, jungle business. Àìmọye àwọn ọ̀rẹ́ tó ń ṣe yahoo yahoo.
Gbẹ́nu sọ́hùn, onírọ́ ni ẹ́, betrayer ni ẹ́. Ó ní òun betray èèyàn. Ok, ẹ jẹ́ á fi eléyìí, à á continue níbi tá a bá ti dúró. Ẹ jẹ́ á fi eléyìí, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ibi tóun ti betray. Ẹ̀yin àáfà, ẹ̀yin náà ẹ gbọ́ tẹ́ ẹ bá ṣì wà níbí. Mọ̀ ń bọ̀. Ó ní òun betray èèyàn. Kí ni wọ́n pe eléyìí? Nígbà tí ó ní wọ́n fi ẹ́ jẹ ahọ́n Ìlọrin àbí ahọ́n àwọn àáfàá, ìwọ wá lọ bá Saheed Shittu lẹ́yìn, ó wá ń ta àwọn àáfàá fún ẹ́. Ó tún wá sọ débi pé tẹ́ bá ti fún mi léèyàn kan yìí, ó ní ayé àwọn àáfàá yòókù ti bàjẹ́. Bàbá alágbára omi wà ńbẹ̀, gbogbo àwọn àáfàá, ìmáàmù Ọ̀fà mọ́ gbogbo ẹ̀. Tí wọ́n bá ṣáà ti gba mùdírù kúrò lẹ́nu àáfàá Saheed Shittu, ó dẹ̀ ní òun dàyàn. Àwọn tí wọ́n fi ẹ́ jẹ ahọ́n Ìlọrin àbí ahọ́n wọn, báwo ni wọ́n ṣe feel? Báwo ló ṣe fẹ́ kọ́ feel pé wọ́n ń gbọ́ irú nǹkan báyìí? Báwo ló ṣe fẹ́ kọ́ feel? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀yin àáfà, ẹni yìí ní òun ò ń dàyàn. Ó lọ bá àáfà Saheed Shittu, ó ní iṣẹ́ tẹ́ ẹ gbé fóun, iṣẹ́ burúkú ni, òun fẹ́ withdraw.
Báwo lẹ ṣe feel? Ẹ̀yin ò rí pé ọ̀dàlẹ̀ ni? Ṣé ẹ̀yin ò rí pé ọ̀dàlẹ̀ ni nígbà tó lọ sọ bẹ́ẹ̀? Nígbà tó ní ayé ẹ̀yin àáfàá yòókù ti bàjẹ́, ẹ̀yin ò rí pé ọ̀dàlẹ̀ ni? Àní Àlìfùlání ò pààyàn, ó withdraw case ni. Àlìfùlání ò ṣe kí ni? Kò pààyàn, ó withdraw case ni. Kó lè ní freedom, reason wà. Kí ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ òun pé níjọ́ kínní tóun lọ bá Saheed Shittu pé kí ni ìdí? Ẹ béèrè kí nìdí? Ṣá sọ fún yín pé ẹyin torí ẹjọ́ ní kọ́hun-kọ̀hun láàrin lòun ṣe lọ, ìyẹn ò kó wá tenable. Ẹ̀yin torí èmi ló yẹ kẹ́ ẹ sàǹbì kan, ẹ wá lọ ń sa kinní kan, kò wá tenable. Ṣé tá a bá tiẹ̀ wá sọ pé ó tiẹ̀ wá lọ, ẹ jẹ́ a tún béèrè question. Ṣé nígbà tó lọ, ṣé kò lè gbẹ́nu ẹ̀ dákẹ́? Ó tún ní ayé ẹ̀yin yòókù, kó ṣàgbà ọ̀rọ̀ Mùdírù lẹ́nu Àfáà Saheed. Ayé ẹ̀yin yòókù ti bàjẹ́, ṣẹ́yìn ò gbọ́ ni? Ó dẹ̀ ní òun ò ń ṣọ̀dàlẹ̀, òun ò ń dàyàn. Èyí tó ṣe yẹn kò ń ṣe pé ó dàyàn. Anyway, ẹ jẹ́ a fi yòókù sí ọ̀la. Aago kan ti lù. Aago kan ti lù. So a lọ sùn. A continue lọ́la. Kò síṣẹ́ lọ́la. So oorun rẹ̀ la ó sùn, ó dàárọ̀.